Ọdún Ìṣẹ̀ṣe: Ìjọba Èkó kéde ọjọ́ Ajé gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́. Ìjọba ìpínlẹ̀ Èkó ti kéde ọjọ́ Ajé tó ń bọ̀ bí ọjọ́ ìsinmi fún ayẹyẹ ọdún Ìṣẹ̀ṣe, ìyẹn Ọjọ́ Àṣà Ìbílẹ̀ ọdún 2023 fún àwọn olùjọ́sìn ìbílẹ̀ tó ń bọ̀ lógúnjọ́ oṣù kẹjọ ọdún 2023 yìí. Ìkéde yìí jáde nínú àtẹ̀jáde kan láti ọwọ́ ọ̀gá àgbà iléeṣẹ́ ìjọba HOS ní ìpínlẹ̀ Èkó, Hakeem Muri-Okunola. Àlàyé náà kà: Ó ti wà ní ìfitónilétí báyìí fún àlàyé gbogboògbò pé ayẹyẹ Ọjọ́ Ìṣẹ̀ṣe ti ọdún yìí yóò wáyé ní ọjọ́ Sọ́ńdè, ogúnjọ́ oṣù kẹjọ ọdún 2023, ní fífi ìfaramọ́ rẹ̀ ṣe láti tẹ̀síwájú láti pèsè àtìlẹ́yìn pàtàkì sí àwọn iléeṣẹ́ ìbílẹ̀ ní ìpínlẹ̀, pẹ̀lú èrò láti ṣe ìgbéga àṣà àti àṣà abínibí wa lásìkò títọ́jú ohun ìní wa. Ọ̀gbẹ́ni Gómìnà Babájídé Olúṣọlá Sanwó-Olú ti fi oore-ọ̀fẹ́ kéde ọjọ́ Monde, ọjọ́ Ajé, ọjọ́ 21 oṣù kẹjọ ọdún 2023 gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́. Nítorí náà, iṣẹ́ yóò bẹ̀rẹ̀ padà ní ọjọ́ 22 oṣù kẹjọ ní aago 8 òwúrọ̀. Ní ìbámu sí àṣẹ yìí, àwọn òṣìṣẹ́ ìṣirò ti àwọn iléeṣẹ́, àwọn ẹ̀ka àti àwọn iléeṣẹ́ MDAs ti pàṣẹ báyìí láti ṣàkíyèsí àwọn ohun tó wà nínú ìwé àṣẹ yìí kí wọ́n sì fúnni ní ìkìlọ̀ iṣẹ́ ìsìn tó yẹ. Ọdún Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.